Murphy Àfọlábí dìde, wọ́n wá ní kó dì mọ́ Dágúnró tí ń ṣe ọ̀gá ẹ̀. Ọ̀rọ̀ pọ̀ lábẹ́ àti Dágúnró àti Murphy Àfọlábí, wọ́n ń bẹ níwájú Ọlọ́run báyìí.
Allahu Akbar.
Kọ́lọ̀ ń wọlá bá ṣe péjọ yìí, Murphy Àfọlábí, ìrun tó kí, ààwẹ̀ tó gbà, kò kìí ṣe ké bóyá kó wá fi wá lọ́kàn balẹ̀ yá ó kírun ó gbà àwẹ̀, àfi kó rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ̀ ń jọ nínú àánú ẹ̀, gbogbo tí Murphy Àfọlábí bá ṣe ní kùdìẹ̀kudiẹ, láì ṣe é tó, láì hùwà dáadáa tó, láì sí lọ́hùn tó, láì kírun tó, Olúwa jọ̀ọ́ bá wa ṣíjú àánú wò.
Àmín.
Sàmì àdúrà torí ọjọ́ tí ó kàn wọ́n náà.
Àmín.
Wọ́n á fọwọ́ yẹn bọ́jú lẹ́ẹ̀kan náà.
Àmín ya Allah.
Mo ṣe ní copy and paste. Bá ṣe kí àwọn àfa mú kí gbogbo ẹ̀yà àfa bẹ́ẹ̀. Nǹkan méjì ni mo fẹ́ ṣe bí mo ṣe dúró yìí. Alákọ̀ọ́kọ́ nǹkan tí mo fẹ́ ṣe, àwọn ọmọ Murphy kéré. Murphy Àfọlábí jẹ́ èèyàn gbèsè, àsìrẹ́ tó jẹ́ Murphy Àfọlábí náà ní gbèsè. Bí òkú bá jẹ gbèsè tí wọn bá bá clear gbèsè yẹn, yóò di ọ̀ràn fún níwájú Ọlọ́run. Tábà rẹ̀ tí Murphy Àfọlábí bá jẹ ní gbèsè, tó bá wá sọ pé ẹ jọ̀ọ́ o, mo bùn ún lówó yẹn o, mi ò gba owó yẹn mọ́ lọ́wọ́ ẹ o, báríkà rẹ̀. Tí ẹni tó jẹ ní gbèsè bá ní rárá o, ó ti kú, ó ti kú tí ẹni yẹn o, èmi ò gba owó tèmi o. Gbogbo ẹbí, gbogbo ará, gbogbo olólùfẹ́ a gbọ́dọ̀ wá owó yẹn fún wọn. Tá a bá wá rẹ́ni tó bá jẹ Murphy Àfọlábí ní gbèsè, tó bá wò pé Ọlọ́run ṣe ó ti kú, ògùn mà ayé òsì pé mo jẹ́ gbèsè, jẹ́ ń sọ fún ọ, bó o bá san gbèsè ẹ̀, á dúró dè wọ́n náà níjọ́ tí wọ́n náà bá jáde láyé o, yóò sì gbà nǹkan rẹ̀. Ìyẹn jẹ́ nǹkan àkọ́kọ́ tá a fẹ́ wá ṣe. Ṣáárẹ́ ni tó jẹ Murphy Àfọlábí ní gbèsè, àbẹ́ tí Murphy Àfọlábí bá jẹ ní gbèsè, nawọ́ rẹ sókè. Wọ́n yé tijú yẹn o, ṣẹ̀ríà Ìsìlámù ò gbà ká tijú ẹ o. Ta ló nawọ́? Ẹ má bọ̀. Ẹ má bọ̀. Má wàá torí pé kò sí Murphy Àfọlábí láyé mọ́, kó wá parọ́ fáwa ń bí pé ẹ̀yin kọ́ ni mo bá mi o, ẹ jọba o, mo kàn fẹ́ sọ̀rọ̀ ni o. Ah, ó jẹ mí gbèsè, ìwọ náà ò ní pẹ́ kú o. Bá ń gbé máikrófóònù fún wọn. Kó wá fírèmù rọ́fà wa táwọn ò sì mọ̀. Bóyá jẹ́ mẹ́jọ tiẹ̀ náà, kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Princess Ọmọlúkà.
Ọmọ Lúkà. Ẹ jẹ́ gbèsè ní àbújá yín gbèsè?
Owó iṣẹ́ mi wà lọ́wọ́ Murphy, 1.4 million.
1.4 million. Ẹ kọjú sí kámẹ́rà lókè. 1.4 million naira owó iṣẹ́ yín wà lọ́wọ́ Murphy. Kí ni ká wá ṣe báyìí?
Àwọn kọ́mítì tí ń gbègbèsè lórí ẹ̀sìn.
Àwọn kọ́mítì ń gbègbèsè lórí ẹ̀ láti gba owó yín padà. Ẹ̀ẹ́ àti rẹ̀ tí wọ́n fi jẹ́ gbèsè nù. Ìyá yìí ní 1.4 million lọ́wọ́ ẹ̀. Ẹni ẹlẹ́ni bóyá òun náà sá lọ sàábọ̀ ni, Ọlọ́run bá yín san. Ṣé wọ́n fi jẹ́ wọn náà gbèsè? Ààrẹ ni tí Aláàjì Yọlá Ìyá Igwe Kamilu Kọ̀ǹpó àti rẹ́ nìkan wọ́n làwọn kọ́mítì tí ń gbégbèsè lórí ẹ̀. Ṣáàrẹ́ ni tó jẹ́ wọ́n fi lówó. Kò sí, kò sí. Àgbákò làwọn èèyàn wọn ní náwó yìí o. Kò sẹ́ni tó jẹ Murphy lówó tó wọn ní dìde. Ẹ báwọn èèyàn ni ẹni ẹlẹ́ni tó mọ bó ti lówó ara ẹ̀ níṣẹ́ ló sọ, kò dẹ̀ fi bò. Tó bá lágbára àti lè yọ̀ǹda ni ìbá yọ̀ǹda, kò lágbára ẹ̀. Islam dẹ̀ ní ká fọ́ọ̀sì pé kó yọ̀ǹda. Ọlọ́run bá yín gbà á.
Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Gbèsè tí wọ́n fi jẹ arábìnrin yẹn kìí ṣe kó yá owó lọ́wọ́ rẹ̀ o. Gbèsè pé mo fún ẹ ní ₦1.4 million, a fẹ́ fi ya fíìmù, àmọ́ wọn àti ìyá fíìmù yẹn tọ́lọ́jọ́ fi dé. Yẹn tó ṣẹlẹ̀ nìyẹn o. Kìí ṣe kí bóyá kó yá lówó, kò sì ralẹ̀ lọ́wọ́ ẹ̀. Alhamdulillah. Nísìnyí báyìí a ṣe sàárà lórí gbogbo àdúrà táwọn àfáà ṣe. Eléyìí wá sí pé ẹ ìyá alágbájá ṣe kéde kan, bàbá alágbájá ṣe kéde kan, káàdìdí lẹ́ẹ̀kan náà káwá ṣe sàárà.